La ti ń mọ ọmọ ọkọ, ìwà náà la fi ń mọ ọmọ àlè. Olórin kan kọ́, ó ní ẹrú a máa dọmọ, bẹ́ẹ̀ lọmọ náà a máa dẹrú. Ìwà ní ìwà, tọ́jú ìwà rẹ o. Bẹ́ẹ̀ lára Sunday ọmọ Adéyẹmọ títí títí títí, ohun tó Lódùmarè máa ṣe á ṣe é, torí ọmọ Adéyẹmọ dúró gẹ́gẹ́ bí ojúlówó ọmọ ọkọ fún ìran Yorùbá. Ó dúró pé ìran bàbá òun ò ní dèrò ẹ̀yìn. Ó dúró nídúró wípé no, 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 kò ní í dá kí Fúlàní ọmọ pa ìran òun, kò ń dákẹ́ kó máa wòran. Bó tiẹ̀ jẹ́ pé gbogbo ọ̀rọ̀ kátikàtí tí Gani Adams ń sọ káàkiri, ṣèbí lẹ́nu ọjọ́ 3 yìí la gbọ́, a gbọ́ nínú Aláròyé pé lára àwọn ọmọ OPC Gani, ó wà lára àwọn tó ń kidnap èèyàn nìbàdàn. A gbọ́, àbẹ́yìn ò gbọ́ news ọ̀hún ni pé ìkan nínú àwọn ọmọ OPC Gani, ó wà lára àwọn tó ń kidnap àwọn lára àwọn ọmọ ogun 5 million tó fi ń tan ìran Yorùbá, tó fi ń ba ìran Yorùbá lórúkọ jẹ́. Àwọn tá a gbé kalẹ̀ fún ààbò, tó jẹ́ pé àwọn gangan ló wá ló dúró nídúró ẹni tí ń gbé ọmọ Yorùbá. Àwọn tá a gbé kalẹ̀ gẹ́gẹ́ bí ẹni tí ó dúró kí ìyà ọmọ jẹ Yorùbá, tó wá jẹ́ pé àwọn gangan ló dúró gẹ́gẹ́ bí ẹni tí fìyà jẹ Yorùbá. Ìjà ìlara ìran Yorùbá sọ wípé kì í tán bọ̀rọ̀. Bẹ́ẹ̀ ni ó wí, ó sọ bẹ́ẹ̀ lánàá pé Sunday yẹ, ẹ má gbẹ́kẹ̀lé o, ẹ má gbẹ́kẹ̀lé Sunday o. Ṣé òun ni ká wá gbẹ́kẹ̀lé? Táwọn ọmọ tó kó jọ, ẹgbẹ́ tó dálẹ̀, tó jẹ́ pé ẹgbẹ́ wọn là ń bá nídìí kidnapper lénìí, ṣé àwọn ni ká wá bá? Àwọn tó jẹ́ wípé ẹgbẹ́ tá a dálẹ̀ láti fi gba ìran Yorùbá là, la fi ń gba ìyàwó ara wa, la fi ń gba girlfriend ara wa, la fi ń gba ilé onílé, la fi ń gbọ̀nà lọ́nà, la fi ń gbalẹ̀ káàkiri. Ó rí i pé the majority of the Yorùbás, àṣírí òun ti tú sí wọn lọ́wọ́, wọ́n ti mọ orú èèyàn tó ń ṣe, ló fi ń tùtùkùtù torí ọmọ Adéyẹmọ káàkiri. Afẹ́fẹ́ dẹ̀ ti fẹ́ àti rí fùrọ̀ adìyẹ. Ẹgbọ́n tó sọ.
Owó ni ọ̀wọ́ ẹ̀ wá o. Owó àti political power. Ó gbọ́ owó lọ́wọ́ ilé, ó gbowó lọ́wọ́ ilé. Kò dẹ̀ sẹ́ni tí ò lè pa tó bá rówó.
Ṣe ẹ rántí first message yẹn?
Ọkọ̀ báńkì pọ̀ táwọn kan dà sọ pé wọ́n ló lọ́wọ́ wà náà tó pa Bọ́lá yìí.
Ṣé ń gbọ́ àwọn Yorùbá tó sọ wípé ẹyin lòun tó bá ti balẹ̀ fífọ́ ní fọ́? The majority àwọn èèyàn kan jáde síta, ẹ pé Gani, ẹ pé Sunday Igboho papọ̀. Ṣé wọ́n jọ ní ìmọ̀ kan? Are they have the same vision? Are they have the same focus? Are they the same? Yorùbá wípé ìwájọ wà ní jẹ́ ọ̀rẹ́ jọ̀rẹ́. Ọ̀rẹ́ mi jọ mí, èmi náà jọ ọ̀rẹ́ mi. Tó bá máa wí adé Sunday Igboho ọmọ wa, ẹgbẹ́ ni ìwọ àti Sunday Igboho. Agbádá tó ń wọ̀ káàkiri ló sọ ẹ́ darúgbó. Ọmọ ọkọ ní Sunday Igboho, olóríkì tó bá kì mí wá ní káre ọmọ Ògún, ọmọ abẹ, ọmọ amílà mẹ́tàlá wáṣẹ̀yẹ, ọmọ amílà pàkọ̀rọ̀ òkú, ọmọ adá níwọ̀n ọkùnrin, ọmọ òró gbádágì sẹ́nujà adá níwọ̀n ọkùnrin yẹn. Jagunjagun is part of the Èkìtì Parapọ̀ warrior. Òró gbádágì is part of Èkìtì Parapọ̀ warrior. Tẹ̀gbọ́ntàbúrò tó jẹ́ pé ọmọ ìyá, ọmọ bàbá ni wọ́n tẹ̀léra wọn lọ sójú ogun. Ọmọ òró gbádágì sẹ́nujà, ọmọ apáta ogun kánrin kánrin, bàbá àgbàlagbà ẹ̀gbọ́n wọn pátápátá nìyẹn. Tábà máa kí Sunday ọmọdé Yẹmọ Ìgbòho ṣá, wọn á ní ọmọ ládé ládé ládé, Aláàfin ọ̀ládé, adé aládìgún, òun la gbà fáláàfin, ọmọ aládé ṣẹṣẹ fún. Oríkì yẹn gùn dáadáa. Ẹni kí Gani wá kí oríkì ẹ̀, ọmọ tápà lè pé tó fẹ́ tápà tó fẹ́ ba ilẹ̀ Yorùbá jẹ́. Ṣé ẹ mọ̀ pé ìwájọ wà ní jẹ́ ọ̀rẹ́ jọ̀rẹ́? Mo sọ bẹ́ẹ̀. Tẹ́ bá gbọ́ fídíò tí Mufti sọ, ó lóun ò kógun kóun lọ jà ní Mọdákẹ́kẹ́, kóun lọ pààyàn ní Mọdákẹ́kẹ́ àti Ilé Ifẹ̀. Ta ní bá wí? Ẹgbọ́n tí Gani náà sọ, ẹgbọ́n tí Gani sọ wípé kí ni?
Ìyẹn gbàgbé Sunday.
Ṣẹgbọ́?
Owó ni ọ̀wọ́ ẹ̀ wá o.
Ṣẹgbọ́? Òun ò wówó.
Àti political power. Ó gbowó lọ́wọ́ ilé, ó gbowó lọ́wọ́ ilé.
Ṣé ń gbọ́? Ó gbowó lọ́wọ́ Jonathan o.
Kò dẹ̀ sẹ́ni tí ò lè pa tó lówó.
Ó Ìwọ ló pa Kálà nìbàdàn.
Ọkọ̀ báńkì pọ̀ táwọn kan dà sọ pé wọ́n ló lọ́wọ́ wà náà tó pa Bọ́lá yìí.
Unconfirmed report, ó pa Kálà nìbàdàn.
Wọ́n sọ lẹ́nu jẹ́ mẹ́ta pé ó wà náà tó pa Láìpẹ́ náà àti fàyò.
Owó unconfirmed report, ìwọ náà wà lára àwọn tó pa Bọ́lá Ìgè ẹ̀ tó pa Akálà nìbàdàn.
Owó àti political power, ó gbọ́ owó lọ́wọ́ ilé, ó gbowó lọ́wọ́ ilé. Kò dẹ̀ sẹ́ni tí ò lè pa tó bá rówó. Unconfirmed report, àwọn kan náà sọ pé wọ́n ló lọ́wọ́ wà náà tó pa Bọ́lá Ìgè.
Ṣé ń gbọ́?
Mi ò kò dá mi lójú o, ṣùgbọ́n wọ́n sọ lẹ́nu.
Ṣé ń gbọ́? Ṣé ń gbọ́? Ọmọ akótilétà nínú ẹ̀ náà ló ti sọ wípé, tẹ́ bá rántí, mo tún ń kẹ́yìn ọmọ Yorùbá rántí ni o, nínú ẹ̀ ló ti sọ wípé bàbá Bọ́lá Ahmed Tinubu, Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, kò sẹ́gbẹ́ tó lọ́wọ́ sí ní Yorùbá tí ẹgbẹ́ yóò ní tú, bó máa ń dẹgbẹ́ Yorùbá rú ni. Nínú first message yẹn náà ló ti sọ pé Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu ní àwọn ọmọ ogun tó fi ń pààyàn kiri, pé Sunday Igboho wà lára wọn, pé kinní kan Táyọ̀ Àyìndé ní Tinubu máa rán sí wọn. Ìjà ìlara ni. Ẹni tó lọ́mọ ogun 5 million táwọn á mú wọn pé wọ́n kidnap. Yorùbá, wake up! A ti dá ojú mọ̀, a ti dá ọ̀nà mọ̀, a ti dá ọmọ ọkọ mọ̀ yàtọ̀ sí ọmọ àlè. Wake up! This boy that called Gani have nothing to offer the Yorùbá you could destroy Yorùbá. Ó ló ń kọ lẹ́tà. Mo tún sọ, lẹ́tà ẹ̀ ò lè ṣe nǹkan kan torí wọ́n mọ orú èèyàn tó jẹ́. Context tó wà nínú lẹ́tà yìí, àwọn èèyàn, àwọn gómìnà tó kọ́ sí ìgbà yẹn mọ̀ pé owó ló ń wá, torí òun náà ti ń sọ pé ṣé òun lòún gba 20, ṣé òun lòún gba security vote ni. Owó ló fi síwájú pé ká kọ́kọ́ fún un lówó kóun fi strategize. Lẹ́yìn ìgbà tó sọ wípé Aláàfin ló máa ń ṣí ogun fún Kakanfò, Aláàfin eléyìí dẹ̀ ti ṣí fún gún, ó ti ṣí ogun fún Kakanfò, but Kakanfò lè dìde kó ṣe anything. Ìjà ìlara yìí tán bọ̀rọ̀ àájù wọn lọ ṣe é wí lẹ́jọ́. Ọmọ ọkọ dèrè ó yàtọ̀ sọ́mọ àlè. Ṣẹgbọ́n mi, Yorùbá, I say this one to let you know that 5 million warrior or 5 million soldier tán pariwo, they are for nothing, they are for nothing. Ṣẹgbọ́n mi, kẹ́ ẹ lè mọ̀ pé irọ́ irọ́ ń parọ́ fún rọ́ ni. Ẹ jẹ́ ká máa lára Sunday ọmọ Adéyẹmọ, kọ́mọ Adéyẹmọ dẹ̀ máa tẹ̀síwájú. Ẹ jẹ́ ká máa lára ìrù ẹkùn, kí ìrù ẹkùn dẹ̀ máa gbògbó lọ. Mo sọ nínú ọ̀rọ̀ mi, gbogbo ọba ilẹ̀ Yorùbá, gbogbo àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá, ọ̀dọ́ ilẹ̀ Yorùbá, ọkùnrin ilẹ̀ Yorùbá, gbogbo àwọn abiyamọ ilẹ̀ Yorùbá, àwọn ìyá wa arógbá aṣọ tí ń balẹ̀ lónìí ìrù ẹkùn, we must join hands together to defeat our enemy. Àwọn ọmọ àtọ̀húnrìn ìwà tán claim ilẹ̀ Yorùbá yìí, we must flush them out. Not only Fulani that we must flush out. Àwọn ọmọ kan wà tí wọn ò níran, tó jẹ́ pé ẹsẹ̀ ní bàbá wọn fi rìn wọlé yìí tán dalẹ̀ Yorùbá rú. Ọ̀pọ̀lọpọ̀ nínú wọn wá láti Tápà, wọ́n tẹ̀lé Ṣàngó wọlé Yorùbá ni. Lára wọn ní Gani, ní baba ńlá baba ńlá Gani. Lẹ fi rí kí ìwà, gbogbo ìwà tó ń wù ní ilẹ̀ Yorùbá, ìwà kó jalè, kó fi Yorùbá jalè, kó fi Yorùbá kówó jọ, ló fi sọ̀rọ̀ ẹ̀ di abọ́rẹ̀ ọ̀sán gangan. The access to make money olófin allege Sunday Igboho pé Sunday, olóyè Sunday Igboho wà lára àwọn tó pa Bọ́lá Ìgè. Ó dìídì sọ pé kò sí ẹgbẹ́ tí bàbá Bọ́lá Ahmed Tinubu tó bá dá sí, tó lọ́wọ́ sí, tí ẹgbẹ́ yẹn ò ń tú. Ó tútù sọ pé bàbá Bọ́lá Ahmed Tinubu ó ní ẹgbẹ́ tó fi ń pààyàn. That means to say, ó ní bàbá Bọ́lá Ahmed Tinubu ayákìlá ni. Ọjọ́ ń bọ̀ lÓlúwa wí. Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, èmi tó ń fún àkókò yìí láti rọ̀ yín jàgàbá. Tẹ́yìn bá ní kò kàn yín lénìí, tó bá dọ̀la, àwọn ọmọ yín, táwọn ọmọ yín bá fẹ́ tí wàá dé ipò tàbí tí wọ́n lọ lọ́la tán ní à bàbá àwọn apààyàn ni, tá máa sọ pé bàbá wọn kì í, bàbá wọn ò ṣàpààyàn, wọn ní nígbà tí bàbá yín wà láyé, tí Gani Adams sọ wípé bàbá yín ní àwọn ẹgbẹ́ tó fi ń pààyàn, pé Táyọ̀ Àyìndé ni bàbá yín máa ń lò láti lọ kówó fáwọn tó lò láti pààyàn, pé bàbá yín ò sọ nǹkan kan. Bẹ́ẹ̀ dẹ̀rẹ́ Yorùbá gbàgbọ́, ẹni tẹ́ bá ti allege sí ọ̀rọ̀ kan tí ò bá ti sọ̀rọ̀, Ó gbàgbọ́ pé òun ṣe ni. Bàbá Bọ́lá Ahmed Tinubu, this is time for you to sue Gani Adams for that allegation. Ká pè ènìyàn ní apààyàn, ká pè ènìyàn ní apààyàn, ẹ̀sùn ńlá ni. Gani must not go scot free for that case. Kó lára yẹ ìlara tó ń là yẹ kó là dẹ́wọ̀n, kó lè mọ̀ wípé àìbalù onílù jẹ́.
Ẹ Ẹ má sùn o.
God bless you.
Ọmọ Yorùbá, there is fire on the mountain o. Hey! Cha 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 cha. Ojú òní tiwa àní kó sí páńpẹ́. Ẹ wá ra ohun tí mò ń ta. Ẹ máa bọ̀ wá sí Lady K African Store. Ẹ̀yin màmá mi, ẹ̀yin bàbá mi, wá ra ohun tí mò ń ta. Weekend olóyin, weekend aláyọ̀ la wà. Ẹ wá rajà. Ṣaṣọ lẹ fẹ́, aṣọ wà, aṣọ wà. Ẹ má jẹ́ kó dìgbà tí mo bá wọ̀ sọ́run. Mo wọṣọ wo lọ́jọ́ wo bíbáyìí, mo fi polówó. Àwọn tó request fáṣọ yẹn tó márùn. Kí ló dé? Kí ló dé, ẹ̀yin ìyá mi? Ẹ pè kẹ́raṣọ. Mannequins wà tí màá bá yín wọ̀ sí lọ́rùn, tẹ́ máa rí nǹkan tẹ́ fẹ́ rà. Ẹ má jẹ́ kó dìgbà tí Lady K bá wọ̀ sọ́rùn kẹ́ tó wá jẹ́gbà ilẹ̀ ẹ̀ṣẹ̀ máa sọ pé, "Lady K, mo fẹ́ aṣọ yẹn." Bẹ́ẹ̀ náà ni mo lo wig wo níjọ́ wo bíbá yìí. Àwọn tó request fún wọn fẹ́ tó 10 ìsìn níjẹyọ ọ̀kan yẹn lọ́mọ́. Torí ẹ̀ mo ṣe tún order fún sìn so that màá lè settle gbogbo àwọn tó nìgẹ̀. Ẹ má jẹ́ kó dìgbà tẹ́ bá rí nǹkan lára mi kẹ́ tó sọ pé, "Lady K, mo fẹ́ kíní." Ojú òní tí ìyá gara òní dá yín, owó òní wọ̀n yín. Aṣọ wà. Àsìkò summer la wà yìí. Ẹ lo àwọn small small gown. Ẹ má tún lo àlòpọ̀ ṣòkòtò dira bí àlùbọ́sà. Ẹ má jẹ́ àtúnṣe bẹ́ẹ̀ lásìkò summer. Mo láwọn aṣọ native tẹ́lẹ̀ fi rock summer, láwọn simple simple style ó wà. Tó bá dẹ̀ jẹ́ táwọn party náà ní wà available. Tó bá dẹ̀ jẹ́ àwọn ṣòkòtò mínímíní, pant trouser ni, pant knicker, mo gbẹ ni mo ní bíbà tẹ́lẹ̀ fi rock summer. Tó bá wá jẹ́ àwọn body cream ní, ẹ gbàgbé òṣì, ẹ gbàgbé bóyá ìṣẹ̀lẹ̀. Ẹ má fi skin tèmi judge, no, ẹ má fi skin tèmi judge. Ẹ jẹ́ kémi tajà fún yín, kẹ́ wá wò bí skin yín ṣe máa rí, bó ṣe máa glow, bó ṣe máa glow. Àbó nígbà tí n bá ṣe yanyanyanyan kẹ́ tó máa wò pé, "Ah yes, Lady K ní ọjà lọ́wọ́, jẹ́ kémi náà lọ ra cream." Gbẹ̀rẹ̀ máa ń Lady K, cream tó ń lò gangan ni mo fẹ́, bó ṣe rí yẹn ni mo ṣe fẹ́. Ẹ ṣégbà yẹn lẹ máa tó sọ bẹ́ẹ̀? Ẹ má jẹ́ kó dìgbà yẹn. Ẹ̀yin ẹ̀kọ́ sẹ̀ wá fowó kékeré wá fi ṣeré wò. Ẹ ti ra cream ní gbogbo ibi káàkiri. Ẹ̀yin náà mọ iye tẹ́ ti spend sórí cream. Èmi wá sọ fún yín pé mo wá láti wá ṣe kíni, láti wá recover gbogbo owó tẹ́ ti ro sílé oní cream, àwọn millions millions. Ẹlòmíì ti fi millions ra cream, síbẹ̀ náà kò rí good result. Ẹ nídìí gbogbo yẹn. Èmi gan tí mo sọ̀rọ̀ yìí, mo mọ iye tí mo ti fi ra body cream rí tí mi ò rẹ́jẹ̀, tí mi ò rómi ra kó tó di pé mo ń tajà. Yíyá kò ṣe sọ sórí social media lórí pa fẹ́ kí skin kò fine, ká look good. So gbogbo ẹ̀yin mummy mi, ẹ má dààmú jìnnà. Tó bá jẹ́ àwọn tube lẹ fẹ́, mo láwọn tube lóríṣiríṣi tẹ́ lè lò tó dẹ̀ wà tó wà òkè dáadáa. Ẹ lè fún wọn mix cream tó máa jẹ́ kí skin yín kó yọ dáadáa. Tó bá dẹ̀ jẹ́ pé cream tó máa clear gbogbo ẹ̀ tí ò ní sí knuckle, pé knuckle dúdú, ó wà available. Tó bá dẹ̀ jẹ́ àwọn oil lẹ fẹ́ wà, àwọn oil jẹ́wọ́ báyìí ni mo ṣì ń display àwọn oil fún wa. Ẹ wò wọ́n bá oil mi tó kù. Àwọn èèyàn dídì sọ, "Lady K, ṣé o ní oil báyìí? Ṣóun lẹ́ lò ní?" Àwọn lòun làwọn lò, àwọn tẹ̀lé change ẹ̀ mọ́ because ó confam, ó wà available. Ẹ wò wọ́n bá oil tó kù. Mo tún ti order fún ọjà oil báyìí. So mo ní àwọn oil. Èyí tẹ́ bá mọ oil tẹ́ fẹ́ lò, ẹ pè mí. Àwọn oil táwọn èèyàn ti lò tó ti fún ní testimony tó pọ̀ pé yes, confam lélẹ̀, different different people. Bó ṣe jẹ́ pé skin gbogbo wa ò rí bákan náà, skin wa ò rí bákan náà, cream dẹ̀ máa ń ṣiṣẹ́ lára wa jura wa lọ. But ẹ trust me, máa fún yín láwọn oil tó wà pa. Tó bá jẹ́ only oil lẹ́fẹ́, máa fún yín ní oil tó wà pa tẹ́ máa lò, tẹ́ máa lò. Ẹ àwọn kan máa láwọn lo turmeric oil. Ẹ jẹ́ kí n sọ kinní kan fún yín. Ṣe rí turmeric oil láti fi jẹ́ kí skin yín kó pupa, á jẹ́ pé skin ẹni yẹn soft dákú. But tó bá jẹ́ normal skin ni, turmeric oil ló ń ṣiṣẹ́ fún kẹ́ fi dòyìnbó. No, iṣẹ́ tí turmeric oil tó máa ṣe fún yín, which is, I'm talking about this oil, iṣẹ́ tó máa ṣe fún yín ni pé ó kàn máa jẹ́ kára yín kó máa, irú ẹ̀yin tẹ́ bá ní dry skin, ó máa jẹ́ kára yín kó ṣe kí ni, kó máa dán. Òun ni, that's the work it does. Ẹ má ẹ̀kọ́ tán yìí, èmi ò ní parọ́ fún yín. Ẹ mọ Lady K. Ó máa jẹ́ kára yín máa dán. Gbogbo ẹ̀yin tẹ́ bá ní, ẹ̀yin tẹ́ bá jẹ́ bíi èèyàn kò dúdú kò pupa, tẹ́ kò fẹ́ oil tẹ́ kò máa fi maintain skin yẹn, you can come for this. It's very good. Lákọ̀ tí máa lò kò ní pupa yín o. Ẹ má ní Lady K ò sọ o, but á fún yín ní fine results. Skin yẹn máa jáde, ó máa fresh dáadáa. Iṣẹ́ tó ṣe nìyẹn.
So àwọn oil náà dẹ̀ tún wà tó yẹ pé tẹ bá fẹ́ kó jẹ́ kí skin yín kó jáde síta, àwọn yẹn náà tún wà available tí skin yín máa ṣe kíni, tó máa pupa dáadáa. So èyí tẹ bá ti fẹ́, ẹ kàn sí mi, mo wà available anywhere, anytime. Bó bá dẹ̀ jẹ́ àwọn Indomie kátọ́kátọ́ ní, ẹ̀yin tẹ́lẹ̀ àwọn èèyàn sí Canada, ẹ sọ fún wọn pé Lady K wà bí kọ́ wà rajà lọ́dọ̀ Lady K. Ẹ̀yin tẹ́ fẹ́ ra oògùn diabetes, oògùn diabetes ti fẹ́ dé. Ẹ̀yin tẹ́ ti sanwó fún mi, ẹ máa tó gba ọjà yín. Ẹ̀yin tẹ́ ẹ̀ tí ì sanwó, ẹ tètè wá sanwó o, sódà tó bá ṣe ń dé, tí bá ṣe yanjú ti Táyé, tí mo yanjú ti Kẹ́hìndé, máa yanjú ti gbogbo yín. Kò wá ní sí pé Lady K ṣe bí mo pè ẹ́ olóńbọ̀. Oògùn yẹn ò kí ń dilẹ̀. Ṣé bí one thing tẹ́yìn èèyàn ò mọ̀ ni wípé tí wọ́n bá recommend oògùn fún yín, bó bá ṣe ní kẹ́ lò lójoojúmọ́, ẹ lò lójoojúmọ́ yẹn, má miss ẹ̀. Ẹlòmíì àti máa lò lójoojúmọ́ ojoojúmọ́ o, tó bá máa tóbi jọ́ mélòó, á tún pa á jẹ fún bíi 3 days. Oògùn tó yẹ kẹ́ lò fún 30 days, ẹlòmíì lè miss 5 days, ẹlòmíì lè miss 4 days, which is not supposed to be done like that. You need to follow the instruction and you will get the good results. Ó máa fún yín ní good results, ẹ trust me. Oògùn diabetes tá à ń sọ yìí, ó máa ń ya èmi gan lẹ́nu. Ẹni tó ń ṣe iléeṣẹ́ tí ẹ̀ mo ti challenge wọn pẹ̀jọ, kí lẹ fi ń ṣe? Because tẹ́lẹ̀ bá máa pè mí, á ní, "Ẹjọ́, ṣé Lady K ni mo bá sọ̀rọ̀?" Tí bá ní yẹn, "Ẹjọ́, mo fẹ́ ra oògùn diabetes ni." Èèyàn kan tó rà lọ́wọ́ yín ló fún mi ní nọ́mbà yín. Àwọn ló jẹ́ kí oògùn yẹn kó máa move. Àwọn tó jẹ́ kí oògùn diabetes yẹn kó má máa dilẹ̀ nìyẹn. Màá lèmi lè bá sọ̀rọ̀, má ta fún wọn. So so many people bẹ́ẹ̀. Lọ́wọ́lọ́wọ́ bí mo ṣe ń bá yín sọ̀rọ̀, mo fi ọba tó dá ayé àtọ̀run búra, àwọn èèyàn ti sanwó oògùn diabetes sílẹ̀ jọ. Àwọn ẹlòmíì ò tí ì rà lò rí, àwọn tó ti lò ló introduce ẹ̀ sí wọn wípé kó lọ rà. Àwọn kan náà ní Dublin, màmá yẹn ti rà lọ́wọ́ mi, wọ́n tún introduce ẹlòmíì sí mi. Àwọn yẹn náà ṣe ń retí kó dé ní báyìí sí kó gba ọjà. So mélòó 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 èèyàn bẹ́ẹ̀, oògùn yẹn ń ṣe iṣẹ́, ó ń ṣe iṣẹ́ kọjá bẹ́ẹ̀. So èyí tẹ́ bá láwọn tó bá ní diabetes nítòsí, tell them to come and use it. Èèyàn tí diabetes yẹn bá ti pẹ́ gan lára ẹ̀, two pack lẹ need. Ẹ bá ṣe báyìí báyìí fún nìyẹn. Ẹ wá ṣe kí ni? Ẹ wá caution gbogbo nǹkan tẹ́ máa máa jẹ, because gbogbo nǹkan tá à ń jẹ, èèyàn tó bá ti lọ build the diabetes, so many oúnjẹ ló máa máa jẹ́ kí kinní yẹn máa high, because sugar ló pọ̀ jù nínú àwọn oúnjẹ tá à ń jẹ. Rice ó ní sugar, iṣu ó ní sugar, so many food, sẹ̀mó ó ní sugar, gbogbo ẹ̀ ó ní sugar. That is why tó yẹ pé ẹlòmíì tó bá ní diabetes, wọ́n ń lọ sí gbogbo side à ń jẹ sẹ̀mó, à ń jẹ̀bà yẹn. They run for it because ó máa máa high sí ni. So bó ṣe jẹ́ nìyẹn. So ẹ̀yin tẹ́ bá ní, ẹ̀yin tó bá yẹ pé ẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni, one pack lè máa lò. Ẹ lò lójoojúmọ́ ojoojúmọ́ ojoojúmọ́, kẹ́ fi lo one pack yẹn tán. And it's just one spoon per night, one spoon per night. Tẹ́ bá ti fẹ́ sùn lálẹ́, you just take one spoon. Ẹ ń lò, ẹ dẹ̀ lọ sùn oorun yín. Kígbẹ́ bá máa jí láàárọ̀ báyìí, ẹ̀yin gan á ti máa feel pé yes, àlàáfíà jọba lára yín. Ẹ wá lò bẹ́ẹ̀ lójoojúmọ́ ojoojúmọ́, kẹ́ wá continue àti máa ṣe test, kẹ́ máa wò ó, ẹ rí good results. Àwọn tó introduce ẹ̀ sáwọn èèyàn wọn lórí méjì náà. Mi ò dẹ̀ ta different different things fún yín, just oríṣi kan yìí náà ní diabetes yìí. A lot of people walk in wọnú ṣọ́ọ̀bù wá rà, tọ́mọ aléyàn kan ló pe àwọn pé káwọn máa lọ síbi báyìí báyìí. Parking space wà lọ́dọ̀ mi. Ẹ̀yin tẹ́ bá fẹ́ wá sí store mi, ẹ park sí opposite store mi gangan. Parking space nìyẹn ní Peter Pizza. Ẹ park síbẹ̀, kò sí nǹkan tó máa ṣe yín. Wọ́n ní já ticket fún yín, wọ́n ní tó mọ́tò yín lọ. Mo ní wọ́n ní tó lọ láì ṣe Nàìjà, wọ́n ní fún yín ticket. So any tí tá a bá polówó fún yẹn, trust me. Tó bá dé jẹ́ títí manpower náà ni, confam. Àwọn ẹlòmíràn pé Lady K manpower ẹ̀, mo máa ń fi gbogbo nǹkan báyìí máa fi ṣe kí ni onídùúró lórí ẹ̀, because I'm sure nǹkan tí mo gbé wá fún yín, ó wà òkè dáadáa. So èyí tẹ́ bá ní ìdí àwọn nǹkan wọ̀nyí, ẹ kàn sí mi. Bó dẹ̀ jẹ́ ẹni tí tẹ́ bá ṣàtìfẹ́, bó dẹ̀ jẹ́ àwọn nǹkan àdúrà náà ni, ẹ kàn sí mi. A lot of ará àtàwọn jẹ àǹfààní ẹ̀. Ẹlòmíì tó bá wọ ṣọ́ọ̀bù, tó bá wá ra nǹkan bíbá, tó bá ti lè wo òṣùṣù tó ń rìn lọ rìn bọ̀, tó já sí store spiritual items, wọ́n á wò báyìí pé, "Ah, ẹ jọ, àwọn nídìí ọṣẹ àánú ṣó wà?" Yes, mo ní èèyàn kan, mo ò mú bí ilé sọ èèyàn tó ti wá bára ọṣẹ àánú bíbá, bí ilé sọ iye èèyàn tó ti wá bára ọṣẹ àánú ní store mi. Ìgbà míì báwo ló máa fi fóònù pè mí láti ilé tó bá ti ń bọ̀ láti ibi iṣẹ́ pé, "Ẹ jọ̀ọ́, mo fẹ́ wá báyọ̀ ra ọṣẹ àánú o." Èèyàn dẹ̀ ló introduce máa yẹn náà sí mi.
Lókè bàbá yín ṣọ́ọ̀bù sí bólẹ́dé, èmi náà tó dé ṣọ́ọ̀bù. There was a day nǹkan pápá tí màá ṣé kò wá gbé mi lé, mo lẹ́sẹ̀ máa wá gbé mi lé, ẹ má worry, máa bá yín ní ṣọ́ọ̀bù. Ọlọ́run àlàyé ń gbọ́. Ẹ ṣe rí, ẹ jẹ́ àtọ́jú ara wa. Ọ̀nà àṣì, ọ̀nà àlà, aráàánú gbà. Tó bá dẹ̀ jẹ́ àwọn nǹkan ìṣẹ́gun náà ni is available. Àwọn nǹkan arọ́bí òyìnbó ti wá ra ọṣẹ ìṣẹ́gun bírí òyìnbó, ó rí online ló wá. Èmi ò mọ̀ pé òyìnbó náà, àwọn náà tún máa ń fèsì kínní. And she later came back here and thanked me. So ẹ̀yin tẹ́ bá nídìí àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn, ẹ má sọ pé ẹ ti loṣẹ́ loṣẹ́ kò ṣiṣẹ́. Ogun tó wọnú ayé yín tó bá yín fínra yẹn, kì í ṣe jọ́kọ̀ ṣoṣo ló wọbẹ̀ o. Kò dẹ̀ tún wá ṣe jọ́ tó wọbẹ̀ lẹ detect ẹ, tẹ tètè fún ní àpò róòmù, tẹ tètè pa oró ẹ̀ kó má ráyè ṣiṣẹ́ nínú ayé yín. Kì í ṣe jọ́ yẹn lẹ detect. So ẹ lè expect pé ọṣẹ tẹ lò ní sísísísísí kó dẹ̀ ṣiṣẹ́. Yes, iṣẹ́ bẹ́ẹ̀ wà tó yẹ pé tẹ bá lò lẹ́sẹ̀kẹsẹ̀. Mo ti rí àwọn a lot of people tó fún mi testimony. Ṣé tó yẹ pé ẹ̀fọ́rí ló máa ń dà láàmú ni, ọṣẹ tí mo ní kó lò fún 3 days, ìjọ tó kọ́kọ́ lò báyìí ló wọ́ pé mi pé nǹkan báyìí báyìí ìṣẹ̀lẹ̀ sí òun, mo lóògùn fún Kristi. Láti ìgbà yẹn ó bọ́ ń bẹ̀. So àdúrà ń gbà if you have belief. So ìtẹ́ bá nídìí àwọn nǹkan àánú, nǹkan ìtajà, nǹkan ìṣe rere tó lè jẹ́ kẹ́ ṣe rere. Èmi ò ní nǹkan tó bà tèèyàn jẹ́ ń bí o, ṣùgbọ́n mo ní nǹkan tó lè de ìfẹ́ mọ́lẹ̀ kí ìfẹ́ má tù. Mo ní kí ìfẹ́ má tù. That is why tí mo ṣe dá dúró. Ẹ́ ó ti yé yín. So mo ní àwọn nǹkan ìfẹ́ tẹ́ lè lò, ó wà ń bíbá. Àdúrà gbogbo wa gbà. Ẹ̀yin tẹ́ bá dẹ̀ láwọn property tẹ́ bá fẹ́ tà, mo ní iṣẹ́ tẹ́ lè fi tà wọ́n. Ẹ máa gbé mọ́lẹ̀ síbẹ̀ ni, ibẹ̀ máa open sí àwọn èèyàn, ó máa wọ̀ wọ́n lójú. Báàgì mọ́lẹ̀ tán tẹ́ wọ́n ẹ tẹ́ máa wọ́n síbẹ̀, customer máa ya bo bẹ̀ ni, wá wá ra property yẹn lọ́wọ́ yín. So àwọn iṣẹ́ wà lóríṣiríṣi, ojú òní tiwa. Èyí tẹ́ bá ti fẹ́ kàn sí mi, ire o. Ah, ká tó lọ, ẹ bá mi like, ẹ comment, kẹ́ dẹ̀ bá mi subscribe sí YouTube channel mi. If you are watching me for the first time, please subscribe. Ẹ̀yin tẹ́ subscribe sí membership mi, ẹ subscribe sí membership mi. Ẹ fún mi ní super sticker. Nínú ọdún yìí mi tí rí super sticker kan báyìí gbà. Ẹ fún wa super sticker sí comment section. Ojú òní tí yóò dàbọ̀.